Alága ìdúró àti ìjókòó ní ipa pàtàkì tí wọ́n máa ń kó nínú ìgbéyàwó Yorùbá. Àwọn wọ̀nyí sì jẹ́ kòṣeémánìí nínú ayẹyẹ ìgbéyàwó tí a mọ̀ sí ìdána. Nítorí èyí, a ya ọjọ́ kan sọ́tọ̀ láti ṣe àjọyọ̀ fún àwọn alámọ̀dájú nínú iṣẹ́ alága yìí, èyí tí a pè ní World Alága Day. Ètò yìí mú alága tí ó pọ̀ janturu papọ̀ nínú àti òde ìlú Nàìjíríà ní Ọ̀rẹ́gùn, ìpínlẹ̀ Èkó. Lórí pàtàkì ayẹyẹ yìí àti ìdí tí àwọn alága yìí fi péjọ, àwọn olùkópa ní èyí láti sọ.
Kókó ó sì ṣe pàtàkì sí wa nítorí pé ìkóra wa jọ ní ọjọ́ òní pé látọjọ́ yìí àwa náà ti celebrate àwọn èèyàn. Àwa wò ó pé a ní àwọn ẹgbẹ́ lọ́tùn lósì, ṣùgbọ́n lọ́jọ́ tòní a decide, àwa wò ó nínú ọkàn wa, a rò ó wípé ó yẹ kí gbogbo wa bá ti pọ̀ tó ní gbogbo àgbáyé, nílùú ọba ní nílùú Amẹ́ríkà ní gbogbo ibi tí gbogbo alága wà, pé kí gbogbo wa papọ̀ sójú kan ká kóra wa jọ gẹ́gẹ́ bí alága.
A fẹ́ ká kóra wa jọ, ká fira wa ṣẹyọ kan, torí àwọn fashion ti ń di méjì. A ní àtò ẹ̀kàn, a ní àpò ẹ̀kàn, but àwa fẹ́ kí gbogbo wa ká parapọ̀ ká lè dì kan, torí tá a bá pàdé lóde kó má bàa sí ìyapa láàrin ara wa.
Ìfẹ́ ṣe pàtàkì nínú ilé, torí náà jẹ́ kí ni a fẹ́ kí ìfẹ́ yẹn kó tún jẹyọ nínú ẹgbẹ́ tí alága gan. Irú ẹ̀ lè ṣe wáyé, kò dẹ̀ tí ì ṣerú ẹ̀ rí. Ó jẹ́ alákọ̀ọ́kọ́ irú ẹ̀ tá a máa kọ́ ṣe alága day, kò ṣẹlẹ̀ rí, which is World Alága Day, kò ṣẹlẹ̀, ó jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ tí a máa kọ́kọ́ ṣe.
Síwájú sí i, lórí ètò tí ó kó ọ̀pọ̀lọpọ̀ alága jọ, àwọn ọmọ ẹgbẹ́ yìí fi ìwúnú wọn hàn lórí ìtẹ̀síwájú irú ètò yìí.
A lérò nínú ọkàn wa wípé lẹ́yìn èyí tá a ṣe yìí, bí a ní oníkálukú a máa ṣe ní ìpínlẹ̀, ní ìbílẹ̀, ní ìlú ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ọdún mẹ́ta mẹ́ta a máa kóra wa jọ báyìí láti ṣe irú ètò yìí.
Síbẹ̀síbẹ̀, wọ́n rọ ìjọba láti gbà wọ́n níyànjú àti láti gbé iṣẹ́ wọn lárugẹ ní àwùjọ.
A fẹ́ kí ìjọba mọ̀ wípé a ṣe pàtàkì nínú ètò ìgbéyàwó. Tí ò bá sí alága, kò sí nǹkan tó ń jẹ́ ìgbéyàwó ti àṣà ti Yorùbá. Ìyá pé ìgbéyàwó oríṣiríṣi, a ní ti tàwọn olóyìnbó tó ń ṣe ní church, a ní ti àwọn ti ìjọba tí wọ́n ń ṣe ní court, a wá ní ti ìbílẹ̀, a ní ti ìbílẹ̀ yẹn, ti traditional. A fẹ́ kí ìjọba mọ̀ pé a ṣe pàtàkì, a jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tó ń jẹ́ kí ètò ìgbéyàwó kó ṣeé ṣe ní ilẹ̀ Yorùbá.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa nítorí pé àwọn wealth creation wọ́n ran àwọn alága lọ́wọ́ láti máa fún wọn ní owó díẹ̀díẹ̀ láti máa ṣètò wọn, wọ́n á fún wọn ní loan. Ṣùgbọ́n a fẹ́ kó da jù bẹ́ẹ̀ yẹn lọ, a fẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. A fẹ́ kí ìjọba kí wọ́n recognize wa. Tó bá ń fún àwọn èèyàn ní national honours, a fẹ́ kó máa fún àwọn alága náà.
Ìjọba kí wọ́n mọ̀ wá, téèyàn bá fara ẹ̀hàn náà wọn ò lè rí. Torí ẹ̀ náà la ṣe kóra wa jáde lónìí gẹ́gẹ́ bí ọmọ tuntun, kí wọ́n tó bá tiẹ̀ ń sọ wípé wọ́n fẹ́ máa sọ̀rọ̀ àwọn industry, pàápàá jùlọ entertainment industry, number one la jẹ́.
Bá lè bá wa fi àwọn nǹkan kan múlẹ̀ tó jẹ́ pé kò ní pa wá lára, ṣùgbọ́n ó máa dàbí òfin tá a máa máa tẹ̀lé, ó máa better.
Ọlọ́ládé Ọ̀kẹ́, Kaftan TV Yorùbá.